Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáyé. Mo kí tọmọdé, mo kí àgbà, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá lọ́sẹ̀ yìí. Ǹjẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùà tó ṣọ́ wa lọ lọ́sẹ̀ tó lọ, tó tún mú wa padà wá lọ́sẹ̀ yìí, tó kà wá kún àwọn alààyè lórílẹ̀ ayé lọ́jọ́ tòní. Ǹjẹ́ kí la tún mú wá fún wa lọ́sẹ̀ yìí o lórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá, ìṣẹ̀lẹ̀ àgbọ́ṣe hà, ìṣẹ̀lẹ̀ àgbọ́lanu hà? Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ ká tó kán lu agbami ètò lónìí, ìmọ̀ fi àkókò yìí rọ̀ yín, bẹ́ẹ̀ sì la mọ̀ lóore láti dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń buwọ́ lu gbogbo àwọn òpó wa lórí ayélujára. Ṣùgbọ́n bákan náà la sì tún rọ̀ yín kẹ́ ẹ mọ́ tẹ̀lé wa lórí channel wa. Ǹjẹ́ bóyá ẹ fẹ́ kàn sí wa, ẹ lọ sórí àwọn òpó wa lórí ayélujára. Ẹ ó rí lórí YouTube, ẹ ó rí wa wò lórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bákan náà, bóyá lórí Facebook lẹ́yìn wà, ẹ lọ sórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì ṣe pé lórí Instagram lẹ́yìn tí ń wò wá, ẹ lọ sórí gbàgede ìmọ̀_22. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀. Ǹjẹ́ ẹ káàbọ̀ sórí ètò wa lónìí. Inú mi sì dùn lọ́pọ̀lọpọ̀ nítorí pé ohun tá a fẹ́ gbéyẹ̀wò lọ́sẹ̀ yìí, ó jẹ́ ohun tó ṣe pàtàkì ni. Nítorí náà, ń rọ̀ yín kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ mọ́ bá wa ká lọ lórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá títí ọ̀sẹ̀ yìí. Ǹjẹ́ kí la fẹ́ wò lónìí? Ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí jẹ́ ohun kan tó ṣe pàtàkì, ó sì ní í ṣe lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ìdílé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó lọ, a mẹ́nuba ìṣẹ̀lẹ̀ ńlá kan lórí àwọn aláboyún tí wọ́n ṣe kíni, tí wọ́n ń gbé ọmọ wọn tà, tí wọn ò ṣe kíni, tí wọn ò mọ rírì oore ohun tí Elédùà fi fún wọn. Ṣáwọn àgbà bọ̀, wọ́n ní ọmọ ẹni ní wọléde ni, àrólé lọmọ jẹ́ ọmọ wa, ṣáwọn sì lọ́jọ́ ọ̀la wa. Kí ló wáá dé táwọn ẹ̀dá dá mọ̀ tó wá sọ àwọn ọmọ di ohun ìdókòwò? Àwọn ẹlòmíín wá ń fi àwọn ọmọ tí adẹ́dà fún wọn, wọ́n fi ń ṣòwò ẹrú. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀ bí? Ṣùgbọ́n tí wọ́n gbàgbé ni wípé ọmọ tẹ́ ẹ lérò pé kò lè já mọ́ nǹkan kan, Ó lè padà wàá dorí olórílẹ̀-èdè o, ó lè padà wàá di gómìnà o, irú ọmọ bẹ́ẹ̀ lè padà wàá di president. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ làwọn ènìyàn ò mọ ìwúlò wọn, tó ṣe pé wọ́n ń ṣe àǹfààní lọ́pọ̀lọpọ̀ fún àwọn orílẹ̀-èdè míì jákèjádò àgbáyé. Ṣùgbọ́n irú àwọn òbí bẹ́ẹ̀, kí ló mọ̀ ń gbẹ̀yìn wọn? Ìka àbámọ̀ ni. Ìrìn àjò wa lónìí, à ń rìnrìn àjò kan, a fẹ́ dé ìlú Ìlọrin, èyí ní ìpínlẹ̀ Kwara. Agbègbè kan ń bẹ nílùú Ìlọrin tí wọ́n ń pè ní Oko Olówó. Àdúgbò yìí, ibẹ̀ ni àṣírí ti tú sí wa lọ́wọ́, ṣùgbọ́n àṣírí yìí ò kàn déédéé tú. Èyí ló mú mi mọ́ gbé sàdánkátà òṣùbà fáwọn agbófinró wa, torí pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfimúfínlẹ̀ ìwádìí ńláṣírí tú sọ́wọ́ àwọn agbófinró kọ́wọ́ tó ba àwọn amòòkùnṣìkà, àwọn ọ̀daràn tó ṣe pé àwọn ò mọ̀jú pé kí wọ́n máa fọmọ ṣe òwò ẹrú lọ láyé ọ̀làjú yìí. Ṣé bí wọ́n lówó ẹrú ti dópin láàrin ní káàkiri àgbáńlá ayé ni? Èwo wá tún ní ká máa jí ọmọ kó láti ibìkan síbìkan? Eléyìí ló wá mú wa ká máa rọ̀ wá gẹ́gẹ́ bí òbí, torí pé ìfura òun lòògùn àgbà. Ó dá mi lójú pé àwọn ẹlòmíì nínú àwọn ọmọ táwọn aráabí lọ jí kó, ó ṣeé ṣe kán fi nǹkan tàn wọ́n ni. Bẹ́ẹ̀ sì ni ará àwọn ọmọ míì tó ṣe pé bóyá ọ̀dọ̀ àbúrò bàbá wọn náà ń gbé, àbábúrò ìyá wọn, àbọ́dọ̀ àǹtí wọn, táwọn eléyìí wọn kàn wò ó pé owó ṣáà ni wọ́n ó fún mi, jẹ́ kí n gbé e tà. Kò sí ní tá a ṣe lé ayé yìí táṣìírí rẹ̀ bò, nítorí wípé ọ̀tá fàsókè yìí dó borí ni. Bára ayé kan ò bá rí i, tọ̀run wò ó. Kí ló wáá dé? Ṣé torí owó náà? Ayé ń kánjú, ayé ń sáré, ayé ti gbàgbé pé ọjọ́ kan ó jọ́ kan. Gbogbo rẹ̀ àfọwọ́bà fílẹ̀ ni, torí pé bẹ́lẹ́mì bá dé, kò sẹ́ni tó lè dá dúró. Ìdí nìyí tí mo fi ń rọ gbogbo ẹ̀yin òbí, ẹ já tọ́jú àwọn ọmọ wa o, torí ipá wọn ní ọjọ́ ọ̀la wa. Àwọn ọmọ wa láṣọ ìbora wa. Wọ́n ní báládì ò bá sí nílé, ọmọ wọn ní jogún ẹfun. Àwọn ọmọ yìí làrólé wa lọ́jọ́ ọ̀la, ẹ já tọ́jú wọn. Gẹ́gẹ́ bí mo ti ń bọ́rọ̀ náà lọ, nílùú Ìlọrin, lọ́wọ́ àwọn agbófinró, lọ́wọ́ wọn ti tẹ àwọn obìnrin mẹ́ta kan. Ọ̀kan nínú wọn a máa jẹ́ Àmùdá. Àwọn obìnrin mẹ́ta yìí, a ní Musa Ayuba nínú wọn, èyí tí ń ṣe ọmọ 44 years old. Bẹ́ẹ̀ sì la ní Jeremiah, Muda, èyí tí í ṣe 35 years old. Tẹ́lẹ̀ kẹta wọn a sì mọ jẹ́ Luka Ayuba, èyí tí í ṣe ọmọ ọdún 43. Ṣé ẹ ráwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ò ní ju iṣẹ́ míì lọ. Iṣẹ́ kan ṣoṣo tí ń ṣàǹfààní fún wọn tó sì ń mówó wọlé wá fún wọn, òun náà ni kí wọ́n máa fi àwọn ọmọ ṣòwò ẹrú, kí wọ́n máa kó àwọn ọmọ láti ibì kan lọ síbì kan láti máa fi wọ́n ṣòwò ẹrú. Wọ́n ń pa àwọn òbí míì lẹ́kún, àwọn sì ń jayé orí wọn. Wọ́n sì lérò wípé gbogbo ohun tó bá ń tibẹ̀ jáde lójú tiwọn, wọ́n pè lérè. Ṣùgbọ́n ẹ jẹ́ á bira wa ná. Ǹjẹ́ àwa lè sọ wípé àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ń dá iṣẹ́ yìí ṣe bí? Torí páwọn àgbà bọ̀, wọ́n ní tíkú ilé ò bá pani, tòde ò lè pani. Ṣùgbọ́n gbà tí àwọn oníròyìn wá débẹ̀, ìwádìí tá a ṣe ni wípé àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìpínlẹ̀ Niger, lábúlé Pangi sí Kòtàngórá ni wọ́n ti lọ kó àwọn ọmọ tí wọ́n kó yìí, èyí tó jẹ́ wípé kì í ṣe nínú ìpínlẹ̀ Ìlọrin bẹ́ẹ̀, ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin ni wọ́n ti kó àwọn ọmọ yìí, èyí tó túmọ̀ sí wípé wọ́n á máa lọ láti stéètì sí stéètì, láti ìletò sí ìletò, láti abúlé sí abúlé, láti ìlú sí ìlú, ibikíbi tí wọ́n bá ti lè rọ́mọ rà, ibẹ̀ ni wọ́n ti lọ kó ọmọ. Ṣùgbọ́n tí mo fẹ́ ká wò ni wípé ǹjẹ́ wọ́n lè ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n kàn ń ta àwọn ọmọ yìí fún iṣẹ́ lásán ni, àbí ṣáà lérò wípé bójú bá pofírí táwọn tó fẹ́ ṣoògùn owó nílò ẹ̀mí? Ǹjẹ́ ẹ lérò wípé wọn ò lè ta àwọn ọmọ yìí fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ láti fi wọ́n ṣiṣẹ́ ọ̀la? Adẹ́dàá ń bẹ lókè tó ń wo gbogbo wa o, ó sì ń wo iṣẹ́ ọwọ́ wa, torí pé lọ́jọ́ kan lọ́jọ́ kan ó jọ́ kan, gbogbo wa ó kẹsàn-án ohun tá a ṣe nílé ayé, tá a sì dúró níwájú ìdájọ́, ìtẹ́ ìdájọ́, láti jíyìn ohun gbogbo tá a fi lé ayé wa ṣe. Ẹ wo àwọn abiyamọ yìí, ǹjẹ́ a lè pè wọ́n lábiyamọ bí? Àwọn arábìnrin tí wọ́n ń kó ọmọ ọlọ́mọ ìyún Musa Ayuba, Jeremiah Muda àti Luka Ayuba, ṣé a lè pè wọ́n lábiyamọ bí? Àwọn ọmọ tí wọ́n ń kó yìí, nígbà tá a tẹ̀síwájú nínú ìwádìí wa la rí i wípé ọjọ́ orí wọn ò ju ọmọ ọdún 5 sọmọ ọdún 15 lọ.
Low battery, please charge.
Ẹ wá wọlé ayé, ọjọ́ orí wọn kò ju ọmọ ọdún 5 sọmọ ọdún 15 lọ, èyí tó túmọ̀ sí wípé àwọn ọmọ yìí, níbo gan-an làwọn òbí wọn wà nígbà tí wọ́n fi kó wọn kúrò níbi tán ti kó wọn? Níbo làwọn òbí wọn wà? Ẹ jẹ́ ń sáré dókè lọ́hùn-ún ná, mò ń padà bọ̀. Ẹ ṣeun.
Ló bá dé.
Níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ogun State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ǹjẹ́ ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá lórí ìkànnì BGI TV. Ǹjẹ́ kí n tó sáré dókè lọ́hùn pa lẹ́ẹ̀kan, mo béèrè ìbéèrè kan. Mo ní níbo ni àwọn tó bí àwọn ọmọ wọ̀nyí wà lákòókò nígbà tí àwọn òṣìkà ènìyàn yìí tí wọ́n ń ṣa àwọn ọmọ yìí káàkiri kó tó di pé wọ́n kó wọn kúrò lágbègbè wọn lọ́hùn? Níbo làwọn òbí wọn wà? Ǹjẹ́ àwa gẹ́gẹ́ bí òbí, ǹjẹ́ a tiẹ̀ mójúṣe wa bí lórí àwọn ọmọ? Ohun kan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ gẹ́gẹ́ bí òbí ni wípé olùṣọ́ la jẹ́ lórí àwọn ọmọ yìí. Afúnṣọ́ ni wọ́n. Gbogbo ọmọ tí adẹ́dàá aṣẹ̀dá bá fi fún wa, olùṣọ́ la jẹ́ lórí wọn. Ó sì ṣe pàtàkì fún wa láti mójútó àwọn ọmọ náà, nítorí wípé ohun gbogbo tí àwọn ọmọ yìí bá ṣe, ọwọ́ wa ládẹ́dàá ó ti béèrè. Ẹnu mi àgò lẹ́ẹ̀kan, mo tọrọ àforíjì. Àwọn ọkùnrin mẹ́ta ni mo fẹ́ wí lẹ́ẹ̀kan tí wọ́n jí àwọn ọmọ gbé. Èyí Musa Ayuba, Jeremiah Muda àti Luka Ayuba tí mo mẹ́nubà pé àwọn ní amòòkùnṣìkà tí wọ́n lọ sábúlé Pangi àti Kòtàngórá nípínlẹ̀ Niger, tí wọ́n lọ kó gbogbo àwọn ọmọ yìí, tí wọ́n kó wọn wá sílùú Ìlọrin. Kí ni wọ́n kó wọn wá ṣe? Ìgbà tí akọ̀ròyìn wa tó fi ìbéèrè wá wọn lẹ́nu wò nínú àpilẹ̀kọ tí agbẹnusọ àwọn agbófinró nípínlẹ̀ Kwara, èyí wọn Ọ̀gbẹ́ni Òkèsanmí Àjàyí tí wọ́n kọ, a rí i wípé ohun tí àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí sọ ni wípé àwọn kó àwọn ọmọ yìí wá sílùú Ìlọrin lọ́dọ̀ olùṣọ́ àgùntàn kan ni, èyí tó jẹ́ wípé yóò bá wọn ṣètò ọ̀nà báwọn ọmọ náà ṣe padà sílé ẹ̀kọ́ tí wọ́n sì mọ tọ́jú wọn. Ṣùgbọ́n béèrè tí mo fẹ́ béèrè ni wípé ǹjẹ́ gbogbo ìgbésẹ̀ táwọn ará bíi gbé, ǹjẹ́ àwọn òbí àwọn ọmọ yìí mọ̀ sí bí? Wọn ò mọ̀ sí. Èyí tó fi hàn wípé ajínigbé ni wọ́n, apanilẹ́kúnjayé ni wọ́n.
Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ rójú ayé bí báyìí? Ṣùgbọ́n mo tún ṣe sàdánkátà fáwọn agbófinró wa lẹ́ẹ̀kan sí i, nítorí wípé lórí ọ̀rọ̀ yìí ìwádìí sì ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ sì ni Elédùwà ó fi ojú àwọn aṣebi hàn. Ṣùgbọ́n ìlérí tí àwọn ọlọ́pàá ṣe fún wa ni wípé lẹ́yìn ìgbà tí àwọn bá ṣe ìwádìí àti ìfimúfínlẹ̀ tó lẹ́kùnrẹ́rẹ́, àwọn ò wá mójú àwọn ọ̀daràn ìbálẹ̀ ẹjọ́. Ta ló mọ̀ bóyá nínú àwọn ọmọ yìí gómìnà ń bẹ nínú wọn, pírẹsidẹ́ǹtì ń bẹ nínú wọn. Àwa ọmọ ẹ̀dá ènìyàn, ẹ jẹ́ ká mọ́ rántí ọ̀la. Ìgbẹ̀yìn lójú gbogbo ń tà ń ṣe, ẹ̀san padà ké. Bó bá ṣe rere, bó bá ṣe bí, kò sí ń tá a ṣe tá à ní gbà. Ohun tá a bá ṣe láyé á gbà á, nítorí pé àríṣe la rí kà. Ohun tó ní kálukú wa bá ṣe ó lákọọ́lẹ̀. Lórí àwọn ọmọ yìí sì ní Adẹ́dàá ó bi wá, yóò bi wá léèrè. Bákan náà ní ìtumọ̀ fẹlẹ́ ké sí àwọn ìjọba wa. Gbogbo rúkèrúdò tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, à ń jínigbé, à ń gbéni pa, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí yóò dáa kí wọ́n bá wa mójútó, nítorí pé wọn ò gbọ́dọ̀ gbàgbé. Àwọn bàbá wa bọ̀, wọ́n lọ́ba tó jẹ tìlú rójú, tára dẹ gbogbo ènìyàn, orúkọ rẹ̀ ò ní parẹ́ o. Bẹ́ẹ̀ sì ni ọba tó jẹ tìlú ò ráyè, tí gbogbo aráàlú ń ké tantan, orúkọ rẹ̀ ò ní parẹ́ bákan náà. Tí àwọn ìjọba bá fi ìyà tó gbópọn tí wọ́n fi ń jẹ gbogbo àwọn amòòkùnṣìkà yìí, òun nìkan ló lè dẹ́kun ìjínigbé, òun nìkan ló lè dẹ́kun ìgbénipa. Bó bá wá rò wípé kò sí ní táwọn lè ṣe, ẹ mọ́ gbàgbé páwọn bàbá wa wípé ohun tó ṣogójì òun ló ṣọ̀ọ́dúnrún, ohun tó bá ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́ya ló ń ṣe. Mọ̀kànmọ̀kàn sí lóye ń kàn. Tó bá lérò wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kò lè kàn mí, kò lè kàn mí, ẹja mọ̀ wò ó. Ṣùgbọ́n mo ṣe ládùúrà wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àtàwa àti yín, wọn ò ní jí wa lọ́mọ gbé o. Láburú ò sì ní í ṣẹlẹ̀ nílé wa. Ẹja mójútó àwọn ọmọ wa, torí pé àwọn lọ́jọ́ ọ̀la wa. Àwọn láṣọ ìbora wa o. Kílùú lè rójú, kílùú lè ráyè, kóhun gbogbo kó lè bọ̀ sípò, kí wọ́n jẹ́ ká mójútó àwọn ọmọ yìí, kíjọba kí wọ́n pèsè ohun gbogbo tí ó ṣàǹfààní fún ìdàgbàsókè nípa tẹ̀kọ́, nípa ti àwọn ohun gbogbo mèremère tí a nílò lórílẹ̀‐èdè wa, kí wọ́n sì ró gbogbo àwọn agbófinró wa lágbára kán lè kojú àwọn aráabí.
Láti dẹ́kun gbogbo ìjàmbá tó ń lọ káàkiri orílẹ̀-èdè wa yìí. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, mo tún ṣe ládùúrà lẹ́ẹ̀kan sí i, wọn ò ní jí wa lọ́mọ gbé o. N tá a mú bọ̀ wá fún yín lọ́sẹ̀ yìí, òun nu o. N tá a mú wá fún wa lọ́sẹ̀ yìí nù lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. Ó ṣe pàtàkì láti mọ ohun tó ń ṣẹlẹ̀ láyìíká wa. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ yìí. N tí wọ́n dà lọ́jọ́ ọ̀la kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n tá a bá ṣe é lẹ̀ lónìí fáwọn ọmọ yìí, òun làwọn ọmọ náà fi rántí wa lọ́jọ́ ọ̀la o. Ǹjẹ́ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Mo sì ṣe ládùúrà pé ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wa kò ní di. Ṣé wọ́n ní bá a bá ròkun, bá a bá rọ̀ṣà, ó di dandan ká bá fàbọ̀ sébùté. Ìṣẹ̀lẹ̀ ńlá tọ̀sẹ̀ yìí, òun ni mo mú wá yìí. Ǹjẹ́ gbogbo ìhà tẹ́ ẹ bá rí sí i, ẹ bá wa buwọ́lù lórí àwọn channel wa. A fẹ́ gbọ́ èsì láti ọ̀dọ̀ yín. Ǹjẹ́ kí lẹ̀yin rí sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí? Àwọn tó ń fọmọ ṣòwò ẹrú, irú ìjìyà wo lẹ lérò pé ó yẹ kíjọba ó fún wọn? Bó bá ṣe jẹ́, ẹ mọ́ bá wa fèsì lórí àwọn òpó wa lẹ́ẹ̀kan sí i. Ẹ lọ sórí YouTube, ẹ rí wa wò lórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bó bá sì ṣe pé Facebook lẹ́yìn fẹ́ ti fẹ́ mọ́ wò wá, ẹ lọ sórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì ṣe pé lórí Instagram lẹ́yìn wà, ẹ rí wa wò lórí Gbàgede Ìmọ̀ _22. Ǹjẹ́ èmi ọmọ yín Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀, ló ń dágbére fún wa wípé ó dìgbà kan náà nà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó. Ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí. Bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn Ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.